All these people, they wake up this morning or yesterday evening, they say goodbye. They didn't know they are coming, they are not coming back.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mò ń padà bọ̀ láti wá máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó di àkókò ọ̀hún, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn Fúlàní yìí dájú o, nítorí pé màálùú wọn sọnù ní ìpínlẹ̀ Plateau, wọ́n sì ṣekú pa ọ̀dọ́ ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n láwọn fi dípò màálùú èyí tó sọnù. Àwọn agbébọn náà tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Benue, wọ́n ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò nígbà tí wọ́n ṣekú pa wọ́n, tó sì tún jí àwọn mìíràn gbé lọ. Lórí ọ̀rọ̀ oyè ọba Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, àwọn olùgbé ìlú Ìjẹ̀bú Òde túyáyá túyàyá jáde síta fún ìfẹ̀hónúhàn lẹ́nìí. Wọ́n ní ìjọba ò gbọ́dọ̀ gba ọ̀nà ẹ̀bùrú láti yan ọba lé àwọn lórí o. Lórí tàwọn ìròyìn ìṣẹ́gun tá a ti ń bá bọ̀ lórí ìkànnì yìí tẹ́lẹ̀ rí, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti ṣe àwárí ilé burúkú táwọn ikọ̀ Boko Haram tó ń kó àwọn ènìyàn pamọ́ sí nínú igbó tó wà ní ìpínlẹ̀ Borno, wọ́n sì bà gbogbo ilé náà jẹ́ kanlẹ̀. Àwọn agbébọn ti rọ̀gbà yí inú ìlú Gurbi ká báyìí, wọ́n sì yìnbọn ní kíkankíkan èyí ní ìpínlẹ̀ Katsina. Ènìyàn ò ṣeé finú tán ò, bẹ́ẹ̀ lènìyàn ò ṣeé gbẹ́kẹ̀lé. Ọ̀dọ́bìnrin kan lèyí tí àṣírí rẹ̀ ti tú lẹ́yìn tí ó gbìyànjú láti pe àwọn adigunjalè kí wọ́n wá já ọ̀rẹ́kùnrin rẹ̀ lólè ní ìpínlẹ̀ Delta. Ǹjẹ́ a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá àbálẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ́ wá sójú mọ́ máwòrán ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Inú wa dùn, ayọ̀ wa sì kún lórí bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa ní gbogbo ìgbà. Àmọ́ lóore kókó oníròyìn lẹ ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a sì sọ lójú eegun rẹ̀ báyìí. Àwọn Fúlàní yìí dájú o, nítorí pé màálùú wọn sọnù ní ìpínlẹ̀ Plateau, wọ́n ti ṣekú pa ọ̀dọ́ ìlú mẹ́jọ méje ọ̀tọ̀ọ̀tọ̀, wọn náà fi dípò màálùú. Ìṣẹ̀lẹ̀ láabi eléyìí ló wáyé ní agbègbè gúúsù Jọ́ọ̀sì níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wakùsà ètò pè ní tin mining site tó wà ní Gakok Kuru, Barikin-Ladi ní ìjọba ìbílẹ̀ gúúsù Jọ́ọ̀sì. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àwọn oníṣẹ́ láabi Fúlàní agbébọn òní wọ́n ní màálùú wọn èyí tó nǹka rẹ̀ jẹ́ 192, 102, ló di àwátì, tó sì fẹ̀sùn kan àwọn olùgbé inú ìlú náà pé àwọn náà jí màálùú ọ̀hún tí wọ́n jí kó lọ náà bá ṣe ìkọlù sáwọn ènìyàn èyí tí wọ́n mú iṣẹ́ ìwakùsà tán mú ní ọ̀kúnkúndùn, tó sì jẹ́ pé lábẹ́ òfin náà fi ń ṣiṣẹ́ ọ̀hún náà bá ya bò wọ́n níbi tá ti ń wakùsà náà ní agbègbè Gàkọ́ọ̀kì Kúrú yìí ní Barikin-Ladi, tó sì ṣekú pa ọ̀dọ́ ìlú méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń bẹ lẹ́nu iṣẹ́ ìwakùsà náà, kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lẹ̀ yàtàwọn agbófinró wọ́n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn oníṣẹ́ láabi náà wọ́n ti na pápá bora kó tó di àkókò tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n dé síbẹ̀. Ìjọba ìpínlẹ̀ Plateau lábẹ́ aláṣẹ àti olùdarí Mufti Wangi ó ti ṣe àlàyé nínú ètò tó sì kòrò ojú sí ìṣẹ̀lẹ̀ náà, nínú ètò sọ bímọ wípé àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti mọ àwọn oníṣẹ́ láabi tí wọ́n sì sí ọ̀hún. Bákan náà ni àlàyé tó jẹ́ olùṣọ́ àgùntàn Dákọ̀ Ezekiel níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ sí àwọn ènìyàn ọ̀hún, ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n dáwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ nínú tí wọ́n sì fẹ̀sùn kà wọ́n wípé pósí lásán ó làwọn máa ń gbé sin, kò sí àwọn ènìyàn tí wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra nínú àwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ ló wá ṣe àlàyé tó sì sí ojú àwọn ènìyàn tó ń bẹnu pósí ọ̀hún sílẹ̀ nínú ètò sọ mímọ̀ wípé orúkọ wọn ni Dung Giyangi, ẹni ọdún 19, Gweng Dong, ẹni ọdún 26, Francis Paul, ẹni ọdún 25, Samuel Peter, ẹni ọdún 22, Dong Simon, ẹni ọdún 28, Pang Dong, ẹni ọdún 23, àti Francis Marcus, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn ènìyàn ọ̀hún náà ń bẹ nínú ìkọlù tó wáyé àti inú pósí tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi sìn wọ́n. Èyí wáyé ní ọjọ́ 21 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ọlọ́bọ́tìnì wa, ẹ bá gbé fọ́nrán bí wòlíì ọ̀hún bó ṣe ń ṣe àlàyé ọ̀rọ̀.
You are people, you are coward.
Yes, sir.
Do something. Prepare yourself for self-defense. I'm going to finish up with this. Gumi said that we Christians, we are burying empty coffins. We are burying empty coffins. Gumi ya ce muna bison akwatin gawa ba komai. Kai, kun ji, kun ji, ku buɗe mini gawan nan.
Ku dan masa.
Ku buɗe. Kai, One after the other.
Ku dan masa.
All these people, they wake up this morning or yesterday evening, they say goodbye. They didn't know they are coming, they are not coming back home. That is the life of a Christian in Nigeria.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára ò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Àwọn agbébọn náà tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Benue o. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ènìyàn tó ń ṣe ìrìn àjò nígbà tó tún já àwọn míì tán jí wọn gbé lọ. Òpópónà márosẹ̀ tí wọ́n pè ní ti ọ̀kadà sí Benin ní ìpínlẹ̀ Benue oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 22 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bí àwòrán, pẹ̀lú bí wọ́n ṣe fi fọ́nrán náà léde wípé àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ṣọṣẹ́ ní ojú òpópónà náà nínú ètò mú kí àwọn tó ń wa ọkọ̀ àtàwọn tó ń ṣe ìrìn àjò kí wọ́n páàkì sí apá kan, tó ń kálukú sí ń sàsálà fún ẹ̀mí rẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé a kò ní ìròyìn kíkún lọ́wọ́ nípa iye èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lù àbí iye ènìyàn tó jí gbé lọ, ṣùgbọ́n ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìròyìn náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ gbé wa débẹ̀.
Omo, kidnapper o. For broad daylight o. Kidnapper, dem no just dey shoot shoot anyhow. See am. Dem don even kill person for down sef. We no know who dem kill. Una dey hear am? Dey see gun. We no know who dem kill. Dem don kill person for ground. See am. That truck so, dem hold am stand.
Everybody dey watch o. Dem fit carry anything come here.
See am. Dem don shoot person o. Dem don kill person. Dem just dey shoot shoot gun anyhow. Nobody dey safe for this country again o.
Ẹ káàbọ̀ padà. Mo tún sún sí ọwọ́ iwájú, ó di ìpínlẹ̀ Ògùn báyìí lórí ọ̀rọ̀ oyè ọba Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn olùgbé inú ìlú Ìjẹ̀bú Òde náà túyáyá túyàyà jáde fún ìfẹ̀hónúhàn pé ìjọba ò gbọ́dọ̀ gba ọ̀nà ẹ̀bùrú àbí ọ̀nà èrú yan ọba lé àwọn lórí o. Èní tí ń ṣe ọjọ́ 23 oṣù kínní ọdún 2026, ó ní àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n túyáyá túyàyà jáde síta, tó sì gba òpópónà ààfin ọba Àwùjalẹ̀ tí ilẹ̀ Ìjẹ̀bú Òde tí wọ́n gbà kọjá, tó sì náwọn lọ sí ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn láti ṣe ìfẹ̀hónúhàn tó lágbára lórí bí ìjọba ìpínlẹ̀ Ògùn bó ṣe ń gbé ìgbésẹ̀ láti dáwọ́ bí ètò ìyanisípò orí adé Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú bó ṣe ń lọ lọ́wọ́, tó sì ní kí wọ́n dáwọ́ gbogbo ẹ̀ dúró. Ẹ rántí wípé níbi ọjọ́ 2 kan sẹ́yìn làmúròyìn náà wá wípé ìjọba ìpínlẹ̀ Ògùn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ, èyún Ganiyu Hamzat, ó fi ìròyìn náà wọ́n fi léde síta wípé kò gbọ́dọ̀ sí ìtẹ̀síwájú nínú ìgbésẹ̀ tán gbé láti yan ọmọoyè sí ipò orí adé Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, látàrí báwọn ṣe ń gba oríṣiríṣi ọ̀rọ̀ lórí ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn. Àmọ́ báyìí, àwọn olùgbé ìpínlẹ̀ náà ní ọwọ́ tó ń dùn àwọn èyí, àwọn ò gbọ́dọ̀ fi sábẹ́ aṣọ. Fún ìdí èyí, àwọn gbọ́dọ̀ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ gbé wọlé o.
Ẹ káàbọ̀ padà, mo tún sún sí ọwọ́ iwájú ojàre lórí tàwọn ìròyìn ìṣẹ́gun tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí ìkànnì yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ṣe àwárí ilé burúkú táwọn ikọ̀ Boko Haram tán kó àwọn ènìyàn sí ní inú igbó náà, wọ́n sì ti bà gbogbo ẹ̀jẹ̀ kanlẹ̀ báyìí. Ṣé ẹ rántí pé àkàìkà ìmọye ìròyìn ìṣẹ́gun láti mú wá ṣáájú àkókò yìí nípa ìkọlù àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe sí àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram àti ISWAP ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Sokoto tó fi mọ́ àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà? Àmọ́ báyìí, níṣe ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti ṣe àṣeyọrí míì pẹ̀lú bó ṣe ṣàwárí ibi ilé burúkú táwọn oníṣẹ́ láabi ọ̀hún tó máa ń kó àwọn ènìyàn tá bá ti jí gbé, tó máa ń kó wọn pamọ́ sí lágbègbè tó pè ní Timbuktu Triangle ní ìpínlẹ̀ Borno. Wọ́n bà gbogbo ilé náà, wọ́n bà á jẹ́ kanlẹ̀ nínú ètò, wọ́n sì sọ mímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi wọ́n ti na pápá bora àtàwọn tó ń ṣekú pa láàrin wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹgbẹ́ wa lọ.
An yi scanning?
Ẹ káàbọ̀ padà ó jàre. Àwọn agbébọn náà ti rọ̀gbà yí inú ìlú Gurbi ká báyìí o, wọ́n sì ń yìnbọn kíkankíkan ní ìpínlẹ̀ Katsina. Abúlé tó pè ní Gurbi tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina, ó ní ìkọlù eléyìí tí ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú bó ṣe sọdúnmọ̀ pé láti ànámọ́júmọ́ èní wọn làwọn oníṣẹ́ láabi agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ rọ̀gbà yí agbègbè tó pè ní Gurbi yìí ká, tó sì ń yìnbọn ní kólekóle, ètò ti dá ìbẹ̀rù bojo sókàn àyà wọn olùgbé agbègbè náà tí wọn sì lè jáde síta. Ẹ rántí wípé ìpínlẹ̀ Katsina ló ń ṣáájú pẹ̀lú ìdúnàdúrà lórí ìdúnàdúrà pẹ̀lú àwọn agbébọn nínú ìpínlẹ̀ ọ̀hún láwọn ìjọba ìbílẹ̀ bíi Kankara, Funtua, Faskari àti Dandume. Ṣùgbọ́n tó ti bí wọ́n ṣe ń ṣe ìpàdé àlàáfíà yìí tó ibi ẹ̀ báyìí, òun náà lọ̀rọ̀ ń já sí o, torí bá ṣe ń ju àdá sókè nígbàgbà, ibi pẹlẹbẹ òun ló mú lélẹ̀. Bẹ́ẹ̀ lètò ààbò tó gbópọn sí o ní ìpínlẹ̀ Katsina. Ẹ bá ń gbọ́ pé ènìyàn ò ṣe finú tán, bẹ́ẹ̀ lènìyàn ṣe gbọ́kànlé, kì í sí ọ̀rọ̀ àwàdà rárá o. Ọwọ́ ti tẹ ọ̀dọ́bìnrin kan lẹ́ni tí àṣírí rẹ̀ tú lẹ́yìn tí ó gbìyànjú láti pe àwọn adigunjalè láti ja ọ̀rẹ́kùnrin rẹ̀ lólè ní ìpínlẹ̀ Delta. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, ibẹ̀ ló ti fi ọ̀rọ̀ wá arábìnrin náà lẹ́nu wò torúkọ rẹ̀ ń jẹ́ Jessica. Ètò ṣe ní àlàyé pé ó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn adigunjalè láti lọ rèé ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ọ̀rẹ́kùnrin rẹ̀ kan, gbé owó tabua nínú ètò sì ṣe ní àlàyé pé ó rẹ mọ̀lẹ́bí òun kan ló ń sì nílò owó tóun yóò fi tọ́jú rẹ̀. Báyìí ló ṣe wá gbàbọ̀dè fún ọ̀rẹ́kùnrin rẹ̀ pẹ̀lú bí àṣírí rẹ̀ sì ṣe wá tú. Ọlọ́ọ̀bọ́tìnì wá wọ́n fún àǹfààní rẹ̀ tí fi ṣẹnu mi dédé sí wípé ní ẹ ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́bá wa jẹ́ ẹkú àìbínú bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa lábẹ́ aṣọ, ó ń wú wa lórí torí ó ń jẹ́ ká mọ̀ gbé àwọn fọ́nrán náà jáde táàfin mọ̀ pé èrè máa jẹ́ mìsó ń bẹ lọ́wọ́ wa, kì í ṣèrìyàn òfégè ò là ń gbé lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ ṣeun o, àmọ́ lóore á tún mọ̀ fìrè fayọ̀ pàdé láìpẹ́.
All right. This is your boyfriend that you decided to set up. Please, what was your reason? I don't need long story. What was your motive for doing it?
Because I needed money for my sister's hospital bill.
You needed money for your sister's hospital bill.
Yes, sir.
And you feel the best way to go about it is by robbing your boyfriend. You said you needed about 7 million.
Yes, sir.
Does your boyfriend have 7 million naira in the house? It's a yes or no question.
No, sir.
Okay, so why did you ask those bad guys to go there?
To collect his gold.
His gold. How many gold does he have?
Two or two.
Two. Okay, and you believe if they had succeeded in stealing the gold, they would have sold it and give you the money?
Yes, sir.
All right. So who took you to the place where these bad guys are?
My friend.
Is she the one standing close to you?
Yes, sir.
What's her name?
Ada.
Ada, how long have you known Ada?
Since 2023.
Eh?
2023.
So I want to assume that you just got to meet her now. All right. So now we see the kind of situation we are.
Somebody she has dated for 2 years, somebody she even had intimate relationship with just December here. She had the mind to contact boys to go and rob him. I asked Kai a very simple question. What if during the process of robbing him, he tried to resist and they stab him and he dies? What
ALF Yorùbá TV.